Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ẹ ò lè ṣẹ́gun ibi ní ọ̀nà mìíràn. Ọ̀nà kan ṣoṣo tí a fi lè gbẹ̀san lórí èṣù fún gbogbo nǹkan tó ti ṣe fún wa, gbogbo nǹkan àìṣedéédé, ní kí ẹ jáde kúrò nínú ilé yín lójoojúmọ́, kí ẹ jẹ́ ẹni rere bí ẹ bá ṣe lè jẹ́ tó sí iye ènìyàn tó ṣeéṣe fún yín láti ṣe rere sí. Gbígbé pẹ̀lú ìwà àìnímọ̀tara ẹni tó le gan yìí, àti wípé gbígbé bí ẹni pé ẹ̀yin kì í ṣe àti pé èmi náà ò dẹ̀ kì í ṣe ẹni tó ṣe pàtàkì jù lágbàáyé. Ó dáa, ọ̀rọ̀ Ọlọ́run kan rèé tí ẹ ò ní bìkítà fún púpọ̀ jù, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ó wà níbí káyà kúkú kà. Jésù pe àwọn ènìyàn àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, ó wí fún wọn wípé bí ẹnikẹ́ni bá fẹ́ máa tọ̀ mí lẹ́yìn, ó ní láti gbàgbé ara rẹ̀. Gbàgbé nípa gbé ojú àti ọkàn kúrò lórí ara rẹ̀ àti gbogbo àwọn nǹkan tó fẹ́ràn. Kí ó gbé àgbélébù rẹ̀, kí ó wá máa tẹ̀lé mi. Ṣé mọ̀ ẹ lè ka ìyẹn kí ẹ dẹ̀ rò wípé ẹ gbogbo kí ni Christianity yóò dàbí nǹkan tó dùn sí mi o. Ẹ gbàgbé nípa ara yín pátápátá kí ẹ mójú kúrò lára yín. Ẹ mójú kúrò lára gbogbo nǹkan tó wù yín ẹ̀hẹ́n. Ṣùgbọ́n a ò fẹ́ gba eléyìí lọ́nà tí ó tọ̀nà. Ní àkọ́kọ́, ó léwu gidi gan láti kàn fa ẹsẹ̀ Bíbélì kan jáde láti ibìkan láì yí àwọn nǹkan tó yí ká wò. Jésù ń sọ ọ̀rọ̀ lórí ipò kan pàtó bó tilẹ̀ jẹ́ wípé ìpìlẹ̀ òye yìí jẹ́ òtítọ́ pípé. Ó máa jẹ́ àṣejù láti sọ wípé Ọlọ́run ò fẹ́ kí ẹ ṣètọ́jú ara yín, wípé kò wulẹ̀ fẹ́ kí ẹ ṣe ohunkóhun fún ara yín. Pé gbogbo ìgbésí ayé yín yẹ kó jẹ́ nípa fífi fúnni, fífi fúnni, fífi fúnni, fífi fúnni, fífi fúnni. Àti wípé kò dáa láti fẹ́ ohunkóhun fún ara yín. Dandan ni wípé a máa ní àwọn ìfẹ́ ọkàn wa. Bíbélì sọ wípé jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, yóò sì fún ọ ní ohun tí ọkàn rẹ ń fẹ́. Torí náà ó láwọn ohun tí a fẹ́, ó dẹ̀ ní àwọn ohun tí a nílò. Tí ẹ bá ń fi fúnni nígbà gbogbo, tẹ́nìkan kò dẹ̀ ṣe nǹkan padà fún yín tàbí ẹ ò fi ìgbà kankan ṣe ohunkóhun fún ara yín, ẹ kàn máa lu ara yín pa ni, kò dẹ̀ ní pẹ́ rárá. A ní láti ní ohun tí ó ń wọlé àtẹlẹ́yìí tó ń jáde, ohun tí ó ń wọlé àtẹlẹ́yìí tó ń jáde nígbà gbogbo. Kódà bí a ṣe ń mí sínú mí síta fi ìpìlẹ̀ òye tó ṣe pàtàkì hàn wá. À ń mí sínú, a sì ń mí síta. À ń mí sínú, a sì ń mí síta. Báyìí tí mo bá kàn ṣe ìkan lásán tí mi ò ṣe ìkejì, mo máa dákú o. Tí mo bá kàn tàbí tí mo bá kàn mí síta. Mo dẹ̀ rò pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni mímọ́ tó ń dákú, tí wọ́n ń jókòó sórí àga nílé ìjọsìn láràárọ̀ ọjọ́ ìsinmi. Torí gbogbo nǹkan tí wọ́n ń ṣe ni kí wọ́n máa gbà sínú, gbà sínú, gbà sínú, gbà sínú. Ẹ máa lọ sí ilé ìjọsìn láti gba ìbùkún mi. Mo lérò pé àlùfáà yẹn ní ọ̀rọ̀ kan fún mi lónìí. Mo máa sọ pé Ọlọ́run, bí mi ò bá ní àṣeyọrí, mi ò kàn rò pé mo lè dúró pẹ́ púpọ̀ mọ́. Báyìí mo mọ̀ pé kankan nínú yín ò sọ bẹ́ẹ̀ lónìí. Ọ̀nà tí ó sì dáa jùlọ láyé yìí láti wá nǹkan ṣe sọ́rọ̀ yín ni láti ṣe nǹkan fún ẹlòmíràn. Ohun tí ẹ bá jẹ́ kó ṣẹlẹ̀ fún ẹlòmíràn, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ fún ẹ̀yin náà. Ẹ lè ní ìkórè kankan láì ṣe irúgbìn. Ẹ sọ nǹkan tí ẹ nílò fún Ọlọ́run, ṣùgbọ́n ẹ tún gbé ara yín lọ síbì kan níbi tí ẹ ti lè jẹ́ ìbùkún fún ẹlòmíràn kí ẹ dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe pẹ̀lú. Ẹ ò nílò láti ní àsọtẹ́lẹ̀ mẹ́ta, áńgẹ́lì mẹ́ta àti ìjẹ́rìísí 12. Ẹ kàn sọ pé Ọlọ́run, a máa ní ètò tuntun o. O ò ní nílò láti mú mi bùkún àwọn ẹlòmíràn mọ́. Mo máa bùkún àwọn ẹlòmíràn àyàfi tó bá ní kí n má ṣe nìkan ni. Báwo ni ká ṣe àdéhùn tuntun? Mo máa bùkún àwọn èèyàn àyàfi tó bá ní kí n má ṣe é. Ní báyìí màá dúró de Ọlọ́run fún ìṣẹ́jú mélòó kan láti mọ̀ dájú pé mo ní àlàáfíà nípa ṣíṣe ohunkóhun. Ṣùgbọ́n mi ò kì í ní àwọn ìpàdé àdúrà mọ́ o, nípa bóyá mo ní tàbí mi ò ní láti bùkún ẹnìkan. Mo ní ohun púpọ̀ láti gbàdúrà nípa, ṣùgbọ́n mi ò ní láti gbàdúrà nípa bóyá ó dáa tàbí kò dáa láti bùkún ẹnìkan. Ìdí kan ṣoṣo tí a sì fi ṣe ìyẹn ni nítorí pé a fẹ́ di àwọn nǹkan wa mú. Torí náà Jésù ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ kan pàtó níbí pẹ̀lú Pétérù. Níbi tó ti ń ṣàlàyé fún Pétérù pé àsìkò náà ń bọ̀, ó súnmọ́ dẹ̀dẹ̀. Fún òun láti kú, ó máa lọ sí orí igi àgbélébùú, ó máa jìyà. Pétérù Sì bá Jésù wí, ó ní, "À, rárá Olúwa, eléyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ẹ láéláé o." Jésù dẹ̀ yí padà, ó dẹ̀ sọ pé, "Kó ara ẹ kúrò níwájú mi, Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ó jẹ́ fún mi. Ìwọ kò bìkítà nípa ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ohun tí ìwọ nífẹ̀ẹ́ sí nìkan." Báyìí, gbogbo ìdí tí Pétérù ṣe sọ ìyẹn sí Jésù, ká sọ tòótọ́, kì í ṣe pé ó káàánú Jésù o. Ó rí wípé Jésù máa jìyà àti pé òun jẹ́ ọ̀rẹ́ rẹ̀, ó náà sì máa jìyà pẹ̀lú. Sóyún náà gbogbo ẹ̀ jẹ́ ìmọ̀tara ẹni nìkan. Jésù dẹ̀ sọ pé ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ ọmọlẹ́yìn mi, tó fẹ́ tọ̀ mí lẹ́yìn, ó ní láti gbé àgbélébù rẹ̀, gbàgbé ara rẹ̀, má fojú sí ara rẹ̀ àti gbogbo nǹkan tó nífẹ̀ẹ́ sí. Torí náà ó ń ṣe àlàyé fún Pétérù wípé o ò lè jẹ́ ọmọlẹ́yìn mi kó o kàn dẹ̀ bìkítà nípa nǹkan tí o fẹ́ ju ṣíṣe ìfẹ́ Ọlọ́run lọ. Àmín. Ṣùgbọ́n àwọn ìhà mìíràn wà sí eléyìí náà o. Ó sì ṣe pàtàkì sí mi láti kọ́ yín ní ìwọ̀ntúnwọ̀nsì. Mo lè dúró síbí kí n dẹ̀ sọ wípé ẹ gbàgbé ara yín, ẹ mójú kúrò lára yín àti gbogbo nǹkan tẹ́ nífẹ̀ẹ́ sí. Ó dún bíi nǹkan mímọ́ àti tẹ̀mí, ṣùgbọ́n kò kàn ní ju ọ̀sẹ̀ 2 lọ tó máa fi sú yín. A ní àwọn nǹkan tá a nílò. Ọlọ́run ò dẹ̀ retí wípé ká má rí àwọn nǹkan náà gbà. Ẹ má jẹ́ ìkan nínú àwọn ẹni tí wọ́n máa ń sọ nígbà gbogbo wípé, "Ah, mo lè ṣe àìní. Ah, mo lè ṣe àìní. Ah, mo lè ṣe àìní." Rárá, ẹ lè ṣe o. Ẹ lè ṣe o, ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan tẹ́ máa pàpà dì, ajẹ́rìí ikú ni. Èmi ni mo kàn ṣe gbogbo nǹkan níbí, èmi ni mo ṣe gbogbo iṣẹ́, èmi ni mo ṣe gbogbo ìránṣẹ́. Ẹ mọ̀, èmi ni mo ṣe gbogbo ìpèsè, ẹnìkan kò dẹ̀ ṣe nǹkan kan fún mi. Rárá, ó dáa, màá tẹ̀síwájú sí nǹkan mìíràn. Ẹ jẹ́ ká ronú nípa ìdàkejì eléyìí. Ẹ jẹ́ ká wo ìwé Máàkù orí 14. Báwo ni mo ṣe lè nínú ìwàásù kan sọ fún yín kẹ́ ẹ má ní ìmọ̀tara ẹni nìkan kí n dẹ̀ tún gbà yín láàyè láti bùkún ara yín bákan náà? Nítorí pé ìyẹn gangan ni ohun ìyàlẹ́nu nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwọ̀ntúnwọ̀nsì tí ó péye wà nínú rẹ̀. Pé gbogbo ìní lórí ìpèsè tí a bá kàn lè tẹ̀lé ìtọ́nisọ́nà àti ìdarí ti Ẹ̀mí Mímọ́. Ẹ wò, eléyìí ni ẹwà májẹ̀mú tuntun yìí. A kò ní òfin tó tó àti ìlànà tó tó láti ṣàlàyé gbogbo eléyìí. Ṣùgbọ́n ṣá a ní Ẹ̀mí Mímọ́ nínú wa tó lè fi ọwọ́ tọ́ wa lọ́kàn tí a bá ní láti fi fúnni àti nígbà tá a bá ní láti dáwọ́ dúró fún ìgbà díẹ̀. Tá a bá ní láti gba ìsinmi tàbí ṣe nǹkan kan fún ara wa. Nígbà náà la máa ní okun láti padà wá ran àwọn ènìyàn lọ́wọ́ lẹ́ẹ̀kan sí ká dẹ̀ ṣe é ṣe é ṣe é. Ó dáa, ṣé a ti wà ní ẹnu ọ̀nà tuntun àbí nǹkan ẹ mọ̀ ó dàbí? Ẹ wò, tí mo bá kúrò níbí, mo ní ètò kan fún ẹran ara mi o. Ẹni irú oníwàásù wo ló jẹ́ eléyìí tó ń sòótọ́ ni? Ṣé ẹ mọ̀ díẹ̀ torí pé ní àárọ̀ ọ̀la mo máa padà sí ní ṣiṣẹ́ lórí ìwé mi, màá dẹ̀ ṣiṣẹ́ lórí ìwé náà ní gbogbo ọ̀sẹ̀. Ní alẹ́ ọjọ́ Jímọ̀ mo ní ìpàdé àwọn obìnrin níbì kan. Nítorí náà, ṣé mo máa gba àsìkò díẹ̀ nínú ìyẹn, bóyá ó máa jẹ́ wákàtí mélòó kan lọ́sàn-án. Bóyá mo tiẹ̀ lè lọ ṣe èékánná mi, ẹ ṣe mọ̀, ta ló tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe gan-an. Ṣùgbọ́n kì í ṣe wípé mo kàn máa fi fúnni lásán o. Mo tún máa gba díẹ̀ sínú fúnra mi. Nítorí pé tí ẹ bá kàn ń fi fúnni tí ẹ ò gbà padà rárá, láìpẹ́ ò ní ní ohunkóhun láti fi fúnni mọ́. Àmín. Mo dẹ̀ rò pé gẹ́gẹ́ bí ènìyàn a ní ìfà ọkàn sí láti gbé nínú kòtò ní apá kan tàbí ìkejì. Nínú ká láhùn, ká dẹ̀ ní ìmọ̀tara ẹni nìkan, tàbí ká ní ìṣípayá lórí ìrànlọ́wọ́ àti ṣe mọ̀ jíjẹ́ olùbùkún. Nísìnyí ẹ̀rí ọkàn wa máa jẹ́ wa nígbà tí a bá ń ṣe nǹkan kan fún ara wa torí pé gbogbo àwọn aláìní wà lóde níbẹ̀ yẹn. Torí náà a máa wá yí pátápátá lọ sí apá yìí, láìpẹ́ ìtalára máa wà á dẹ̀ sú wa. Nígbà náà, ṣé ẹ mọ̀ àwọn èèyàn ń ṣiṣẹ́ nínú ilé ìjọsìn, wọ́n á dẹ̀ kọjá àlà, nítorí náà lójijì wọn ò ní lè ṣe nǹkan kan nílé ìjọsìn mọ́ nítorí pé ẹ mọ bí wọ́n ṣe jẹ́, wọ́n kàn máa ń lòyàn nílòkulò ní. Tí ẹ bá gbà láti ṣe nǹkan kan, wọ́n á kàn máa pè yín ní gbogbo ìgbà tí ẹ bá lọ ni. Ẹ sọ pé rárá. Ẹ ní mò ń ṣe eléyìí, mò ń ṣe eléyìí, mò ń ṣe eléyìí, inú mi dẹ̀ dùn láti ṣe, ṣùgbọ́n mo ní láti ní ìgbésí ayé díẹ̀. Bí mo ṣe sọ, mo ti ṣì í ṣe ní gbogbo ọ̀nà tẹ́ ti lè ṣì í ṣe. Mo sì rò wípé mo rò pé mo wà ní ipò ìwọ̀ntúnwọ̀nsì nílé ayé mi ju bí mo ṣe wà rí lọ.
Mò ń ṣiṣẹ́ kárakára ṣùgbọ́n mi ò lóra mi nílòkulò mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni mò ń ṣe fún àwọn ẹlòmíràn, ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan, mo ti ṣe ìpinnu wípé ẹ ní láti ní pàjáwìrì yín lọ́jọ́ ìsinmi mi kan ṣoṣo. Ẹ ti wà ní ipò pàjáwìrì fún 40 ọdún, kí ló dé tí màá ṣe tún ṣe lọ́jọ́ ìsinmi mi kan ṣoṣo? Báyìí lápá kejì, tí ó bá jẹ́ nǹkan òótọ́ tí Ọlọ́run dẹ̀ fi ọwọ́ tọ́ mi, nígbà náà màá fi ohunkóhun tí mo bá ń ṣe sẹ́gbẹ̀ẹ́, má dẹ̀ lọ yanjú ẹ̀. Ṣọ́rọ̀ mi yé ẹnìkankan níbẹ̀ yẹn? Ṣé ẹ mọ nǹkan tí mo ti rí? Tó bá jẹ́ pé ọdún 4 ni mo ti fi ń gbìyànjú láti ràn yín lọ́wọ́ tí kò dẹ̀ ṣẹlẹ̀, kò kí ń ṣe ẹbí mi ẹ fẹ́ ìrànlọ́wọ́ ni. Torí náà ìyàtọ̀ wà láàárín ká ran èèyàn lọ́wọ́, ká wá jẹ́ kí èṣù lu àwọn èèyàn kan láti fa gbogbo nǹkan tí a ní kúrò lára wa. Báyìí, àẹ́ tí ẹ fẹ́ràn apá àti gba nǹkan kan fún ara rẹ dáadáa ju. Torí náà máa po ìwàásù yìí pọ̀ dáadáa kí n bá lè sọ fún yín pé kẹ́ kú sí ara yín, kẹ́ dẹ̀ gba nǹkan kan fún ara yín, kẹ́ kú sí ara yín, kẹ́ dẹ̀ gba nǹkan kan fún ara yín. Màá lè rí àtẹ̀wọ́ díẹ̀ gbà láàárín gbogbo kíkùn náà. A máa pe eléyìí ní ìwàásù aleluya ayé pa. Màá sọ nǹkan kan, ẹ máa ṣe yéè, ẹ dẹ̀ tún máa ṣe ee aleluya o. Tẹ bá hùwà dáadáa, mo lè sọ àwàdà mi fún yín kí n tó parí. A rí i. Ó dáa, Máàkù orí 14 ẹsẹ̀ 3. Nígbà tí ó wà ní Bẹ́tánì, àlejò nílé Símónì tí ó dẹ́tẹ̀ tẹ́lẹ̀. Ó yanilẹ́nu ẹni tí Jésù bẹ̀ wò, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sì jókòó síbi tábìlì. Obìnrin kan tí ó ní òrùba alabásà òróró ìkunra olóòórùn dídùn kan tí ó gbé owó lórí iyebíye. Ó wá, ó sì fọ́ òrùba náà, ó sì ń da òróró náà sí gbogbo orí rẹ̀. Àwọn kan sì wà tí inú wọn ru nínú ara wọn, wọ́n sì wí pé nítorí kí ni a ṣe ń fi òróró ìkunra yìí ṣòfò? Àbá sá ta òróró ìkunra yìí ju ìwọ̀n 300 owó idẹ lọ. Owó iṣẹ́ ọdún kan fún èèyàn kan ló jẹ́. Ìdíyelé ìgò òróró náà tó owó iṣẹ́ ọdún kan. A ò bá sì fi fún àwọn tálákà. Ìyẹn dàbí nǹkan ẹ̀mí. Ìyẹn dàbí nǹkan mímọ́. Ẹ Jésù, ìwọ ló máa ń kọ́ wa ní àwọn ìpìlẹ̀ wọ̀nyí ní gbogbo ìgbà. Ìwọ ló ń kọ́ wa ká máa gbé ìgbésí ayé aláìláhun. Ìgbésí ayé fífi fúnni, fífi fúnni. Torí náà, kí ló dé tó dàbí pé inú rẹ̀ ń dùn nípa arábìnrin yìí tó ń da òróró tó tó owó iṣẹ́ ọdún kan lé ẹ lórí? Nígbà tí a lè ta ìyẹn, ká dẹ̀ fún àwọn tálákà. Ìwàásù tó dára wà níbí yìí. Jésù sì tẹ̀síwájú láti sọ wípé, ẹsẹ̀ 6, ṣùgbọ́n Jésù wípé ẹ jọ̀wọ́ rẹ̀ sílẹ̀. Èé ṣe tí ẹ̀yin fi ń bá a wí? Iṣẹ́ rere ni ó ṣe sí mi lára. Ohun tó dára, ohun ìyìn ló ṣe. Nígbà gbogbo ni ẹ̀yin ṣáà ní tálákà pẹ̀lú yín. Ẹ̀yin lè máa ṣoore fún wọn nígbàkúgbà tí ẹ̀yin fẹ́, ṣùgbọ́n èmi ni ẹ̀yin kò ní nígbà gbogbo. Ó ṣe eléyìí tí ó lè ṣe. Ó wá síwájú láti fi òróró kun ara mi fún sísìnkú mi. Báyìí, nǹkan tó ṣẹlẹ̀ níbí rèé. Jésù ń gbáradì láti la irú ìnira tó burú gidi gan kọjá ju bí a ṣe lè rò ó lọ láyé yìí. Kò tiẹ̀ yé tán nínú ẹran ara tó wà. Nǹkan tó ń gbáradì láti là kọjá. Ọlọ́run sì rán ẹnìkan láti ṣe nǹkan tó jẹ́ ohun mèremère fún un tí ó máa gbà á níyànjú. Ó dá ìfẹ́ àti ìmoore rẹ̀ síta fún nǹkan tí ó ń ṣe fún un nípa fífún un ní nǹkan iyebíye tó dẹ̀ wọ́n jù lọ tí ó ní. Àwọn tó ń wòran sọ wípé irú òṣì wo nìyẹn? Ṣùgbọ́n ṣé mọ̀ nǹkan tí Jésù sọ nínú àpẹẹrẹ yìí? Ó ní fífi ṣòfò tọ́ sí mi. Ṣé mo dẹ̀ lè sọ fún yín pé àwọn àkókò wà nínú ayé yín tí ìfiṣòfò tọ́ sí yín, tí Ọlọ́run yóò dẹ̀ ṣe àwọn nǹkan ribiribi fún yín tí ẹ bá máa gbà láàyè? Ṣùgbọ́n kò sí ìdí fún un láti ṣe ìyẹn tí ẹ bá kàn máa jẹ́ irú èèyàn tí ó kàn máa ń gbà wọlé, gbà wọlé, gbà wọlé, gbà wọlé, gbà wọlé, tí ẹ dẹ̀ jẹ́ kí nǹkan kan jáde síta tí Ọlọ́run ti ṣe fún yín. Òkun méjì ló wà ní orílẹ̀-èdè Palẹ́sítínì. Òkun Gálílì àti òkun iyọ̀. Eléyìí panilẹ́rìn gan ni iṣẹ́ ti ṣe tán. Ní òkun Gálílì, omi ń ṣàn wọlé, ó dẹ̀ tún ṣàn jáde. Òkun iyọ̀ kàn ń gbà wọlé ni. Omi ń wọlé, Ṣùgbọ́n kò ní àbájáde. Ṣé ẹ fẹ́ dàbí òkun iyọ̀? Bíbélì sọ wípé ẹni tó ní ìmọ̀tara ẹni nìkan ti kú kódà kó sì wà láyé. Mo jẹ́ onígbàgbọ́, ṣùgbọ́n bí òkú tó ń rìn ni mo jẹ́. Mo lọ sílé ìjọsìn ní gbogbo ọjọ́ ìsinmi, ṣùgbọ́n mo sì dàbí òkú tó ń rìn. Mo ní kíní tà ń lẹ̀ mọ́ ọkọ̀, mò ń ka Bíbélì mi, ṣùgbọ́n mo sì dàbí òkú tó ń rìn. Nítorí pé gbogbo nǹkan ló wà nípa mi. Ẹ rò pé ẹ lè nígbàlà kẹ́dẹ̀ ní ìmọ̀tara ẹni nìkan. Nǹkan tó bàjẹ́ nìyẹn, ìdí tí ìjẹ́rìísí ìgbàgbọ́ wa kò ṣe sọ̀rọ̀ púpọ̀ fún gbogbo àgbáyé nìyẹn. Nítorí pé a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ tí wọn ò tí ì pàpà ní òye eléyìí. Ṣé ẹ mọ nǹkan? Mo ní iṣẹ́ ńlá láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ fún nǹkan tí Ọlọ́run ti fún mi láti ṣe. Ṣùgbọ́n ṣé ẹ mọ àsìkò tó ṣe pàtàkì jùlọ ní ayé mi kì í ṣe àkókò tí mo lò lókè yìí. Nǹkan tí mò ń ṣe ní kọ̀kọ̀ láyé mi nígbà tí ẹnìkankan ò rí mi ni. Báwo ni kò bá ṣe wá burú tó tí mo bá ń kọ́ ẹ̀kọ́ yìí tí mo dẹ̀ gbé ayé mìíràn? Báwo ni ìyẹn kò bá ṣe burú tó? Jésù kú kí a bá lè bọ́ lọ́wọ́ ara wa. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 15, mo nífẹ̀ẹ́ ẹsẹ̀ Bíbélì yìí, ó jẹ́ ìkan nínú àwọn ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ràn jù láyé. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 15. Ó sì ti kú fún gbogbo wọn, wípé kí àwọn tí ó wà láàyè kí ó má sì ṣe wà láàyè fún ara wọn mọ́, bí kò ṣe fún ẹni tí ó kú nítorí tiwọn tí ó sì ti jíǹde. Torí náà Jésù kàn kú fún wa nítorí ká lè lọ sọ́run o. Kò kàn kú fún wa nítorí kí a lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Dájúdájú àwọn yẹn náà ṣe pàtàkì. Ṣùgbọ́n ó sọ pé mo fẹ́ kó o gbádùn ìgbésí ayé rẹ. Torí náà ìròyìn kan rèé. Ìdí ńlá mìíràn tí Jésù ṣe kú fún yín ni pé kí ẹ má bàa gbé ìgbésí ayé ahun àtìmọ́tara ẹni. Mo ti fún yín ní agbára láti jẹ́ olùbùkún. Kódà débi wípé ẹ máa jẹ́ ìbùkún sí àwọn ọ̀tá yín. Ṣé ẹ rí, iṣẹ́ ìránṣẹ́ mi ò parí tí mo bá ti kúrò lórí pẹpẹ yìí lónìí, ó kàn tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, mi ò mọ̀ rárá nǹkan tí mo sì máa bá pàdé lónìí. Ṣùgbọ́n mo ti ṣètò ọkàn mi sílẹ̀ wípé mi ò fẹ́ sọ àǹfààní kankan nù láti jẹ́ ìbùkún sẹ́nikẹ́ni. Bíbélì sọ nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 10, ẹ jẹ́ ká máa ṣoore fún gbogbo èèyàn. Ẹ fi ọkàn sí, ẹ jẹ́ kí ọkàn yín kún fún àwọn ọ̀nà tí ẹ fi lè jẹ́ olùbùkún àti pàápàá fún àwọn tí í ṣe ará ilé ìgbàgbọ́. Mo ti túbọ̀ fara mi jì sí kódà lọ́dún yìí, mo sì fẹ́ gbà yín níyànjú lẹ́ni pé kí ẹ túbọ̀ fiyè púpọ̀ sí àwọn ìtọ́sọ́nà ti Ẹ̀mí Mímọ́. Ẹ jẹ́ ká wọnú ìwé Róòmù orí 7 ẹsẹ̀ 6. Tí ẹ bá fẹ́ mọ òótọ́ tí mo bá lè ṣe, ṣùgbọ́n mi ò lè ṣe torí mò ń yàwòrán fún mòmàwòrán. Mo máa ṣe ìwàásù yìí tàbí irú rẹ̀ ní gbogbo ibi tí mo bá lọ. Nítorí pé nínú èròǹgbà tèmi, eléyìí jẹ́ ohun tí ó ṣe pàtàkì jùlọ tí a ní láti fi àkíyèsí sí. Kí ni àwọn òfin Jésù tó ṣe pàtàkì jùlọ? Kí ìwọ fẹ́ràn Olúwa rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ àti pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ àti pẹ̀lú gbogbo agbára rẹ àti pẹ̀lú gbogbo òye rẹ, sì fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Nípasẹ̀ eléyìí ni gbogbo èèyàn yóò fi mọ̀. Nípasẹ̀ eléyìí ni gbogbo èèyàn yóò fi mọ̀. Ó dáa, Róòmù orí 7 ẹsẹ̀ 6. Ṣùgbọ́n nísinsìnyí a fi wá sílẹ̀ kúrò nínú òfin, a dẹ̀ fi òpin sí gbogbo ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Nítorí a ti kú sí èyí tí a ti dè wá sínú rẹ̀. Kí àwa kí ó lè máa sìn lí ọ̀tun ẹ̀mí, kí ó má ṣe ní òde ara ti àtijọ́, ṣùgbọ́n ní abẹ́ ìgbọràn sí ìtọ́sọ́nà ní ọ̀nà titun ti ẹ̀mí. Torí náà tí a bá máa fi ara wa fún un, a kàn dẹ̀ máa sọ̀rọ̀ nípa ibí yìí, ṣùgbọ́n ìtọ́sọ́nà ẹ̀mí mímọ́ ẹ̀ ń gbáradì láti sọ nǹkan kan, ẹ ní ìtọ́sọ́nà látọ̀dọ̀ Ọlọ́run, má sọ bẹ́ẹ̀ o. Ah, ó dáa. Ṣé ẹ rí, Ọlọ́run máa ń gbìyànjú láti tọ́ wa sọ́nà látàárọ̀ dalẹ́. Ṣé ẹ mọ̀, mo ní aago kan níbẹ̀ yẹn tó ń sọ fún mi pé mo ní láti parí ní ìṣẹ́jú 6. Báyìí, wọ́n fi eléyìí síbẹ̀ yẹn láti tọ́ mi sọ́nà kí n lè ṣe nǹkan tó tọ̀nà. Ọlọ́run dẹ̀ ti fi ẹ̀mí mímọ́ sí inú wa láti tọ́ wa sọ́nà ká lè ṣe nǹkan tó tọ̀nà. A ní láti ṣe é. Mi ò nílò láti gbé òṣìṣẹ́ tó ti fìgbà kan ṣe mí níkà yẹn sínú ọkọ̀ mi. Mi ò ní pàdánù ìgbàlà mi tí mi ò bá ṣe o. Mi ò ní láti ṣe é. Ṣùgbọ́n tí ẹ̀mí mímọ́ Bá ń fọwọ́ tọ́ mi lọ́kàn láti ṣe ẹ̀wò eléyìí ní òmìnira ti májẹ̀mú tuntun. Mi ò ní òfin tó sọ wípé ṣe eléyìí tàbí Ọlọ́run á bínú sí ẹ, ṣe eléyìí tàbí kó pàdánù ìgbàlà rẹ. Ṣe eléyìí tàbí ò ní lọ sọ́run. Ṣùgbọ́n báyìí mò ń gbé nínú òfin tó ga tó jẹ́ wípé tí mo bá gbọ́ràn sí i, yóò ṣe ẹ̀dá ìgbésí ayé tuntun nínú ayé mi, ọ̀yàyà, ìsọdọ̀tun, ìdùnnú. Eléyìí tí kò sí nǹkan mìíràn tó lè dípò ẹ̀. Ìtọ́sọ́nà. Àpẹẹrẹ tó wúlò. Mo máa ń gbàdúrà, Olúwa, mo fẹ́ jẹ́ ìbùkún sí àwọn èèyàn, ràn mí lọ́wọ́ láti rìn nínú ìfẹ́. Ó dáa. Báyìí, ó ní láti kọjá àdúrà o. Mi ò mọ̀ bóyá ó ti yé yín tàbí kò ti yé yín, ṣùgbọ́n a fẹ́ràn ṣíṣe bí ẹni mímọ́ nínú àdúrà wa. Ọlọ́run o, kò burú. Kò sáàyè yẹn nísìnyí, ìṣẹ́jú 5 mo ní. Mo lọ sí ilé ìtajà kan lẹ́njọ́ mẹ́ta yìí, ó ṣẹlẹ̀ pé a mọ tọkọtaya náà. Wọ́n ta ọjà kan, mo lọ sí ibẹ̀ fún nǹkan kan. Bá a ṣe ń sọ̀rọ̀, wọn ò tiẹ̀ fi sábẹ́ ahọ́n sọ, wọ́n kàn ní. Ṣé màá méjèèjì ti wà ní ibi tí a ti ní láti ra àwọn aṣọ tuntun púpọ̀ rẹpẹtẹ. Ó ti pẹ́ gidi tí a ti ra aṣọ kankan fún ara wa. Ṣẹ̀dẹ̀ mọ̀, mo mọ̀ wípé wọ́n ti ní ìṣòro owó, a dẹ̀ ti ràn wọ́n lọ́wọ́ láwọn ìgbà mélòó kan. Nítorí náà, àní ó kàn gba ìṣẹ́jú kan péré ni. Mi ò nílò ìpàdé àdúrà, mi ò nílò ìjẹ́rìísí, mi ò nílò rẹ̀ ṣẹ́ mọ̀. Mo kàn ní ìtọ́sọ́nà nínú ẹ̀mí mi, nǹkan tí ẹ lè ṣe nìyẹn. Ṣáà kàn gbé wọn jáde, kó dẹ̀ raṣọ tuntun fún wọn. Mo kàn dúró fún bí ìṣẹ́jú 5 ṣe mọ̀ láti gbé èrò kí n dẹ̀ rí dájú pé mo ní àlàáfíà ṣe mọ̀. Nígbà tí a sọ pé a máa ṣe yẹn, ó mú inú wọn dùn gidi. Ẹ bá ti rò wípé owó iyebíye la gbélé wọn lọ́wọ́ ni. Ẹ wá gbọ́ mi, mi ò sọ eléyìí fún yín kẹ́ lè rò pé èèyàn gidi ni mí, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú yẹn o. Mo kàn ń gbìyànjú láti fi àwọn nǹkan kéékèèké hàn yín ni. Nígbà náà a sọ wípé a máa mú yín lọ, a máa tẹ̀lé yín lọ. Èmi á bá wọn ṣiṣẹ́, Dave máa bá arákùnrin náà ṣiṣẹ́. Ìyẹn gan ṣe pàtàkì sí wọn àkókò yẹn kódà ju nǹkan mìíràn lọ. Torí pé kì í ṣe wípé wọ́n máa rá mú tó bẹ́yẹn, ìyẹn ò jẹ́ nǹkan kan sí wọn ṣẹ̀dẹ̀ mọ̀. Ìyẹn tẹ́ mi lọ́rùn, mo ti ṣetán pẹ̀lú ìyẹn o. Ṣé ẹ fẹ́ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ wò àti nǹkan tó dára, ẹ pè mí. Bẹ́ẹ̀ ni. Àá ṣe wà níbẹ̀ yẹn. Ó dáa. Ẹ jẹ́ kí n parí pẹ̀lú ìtàn yìí àti ìpè orí pẹpẹ. Tí ẹ bá ti gbọ́ mi kí n wàásù. Rárá rí, ẹ ti gbọ́ ìtàn yìí rí, ṣùgbọ́n ó máa dáa kẹ́ ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ọmọ kékeré kan kò lè ju ọdún 10 ló dúró síwájú ìsọ̀ bàtà lójú ọ̀nà, kò dẹ̀ wọ bàtà. Ó ń yọjú látojú fèrèsé, ó dẹ̀ ń gbọ̀n torí pé òtútù mú. Kò wọ bàtà, òtútù dẹ̀ mú. Arábìnrin kan lọ bá ọ̀dọ́mọkùnrin yìí, ó sì sọ wípé ọmọdé yìí, kí ló dé tó ń ranjú mọ́ fèrèsé yìí? Ó dẹ̀ sọ wípé ẹ màmá, mò ń gbàdúrà sọ́lọ́run láti fún mi ní bàtà kan ni. Arábìnrin yìí bi Ọlọ́run fún ìjẹ́rìísí, fún àsọtẹ́lẹ̀ àti kí áńgẹ́lì kan yọ sí i bí ó ṣe ń rò ó lọ́kàn rẹ̀ láti ra bàtà fún ọmọkùnrin náà. Arábìnrin yìí mú ọmọkùnrin yìí lọ́wọ́, ó sì lọ sínú ìsọ̀ náà. Àwọn nǹkan wà tẹ́ni láti gbàdúrà nípa. Ó di ọmọkùnrin náà mú. Ó wọnú ìsọ̀ bàtà náà. Ó bi ọlọ́jà tí òun bá lè ní dọ́sìnì ìbọ̀sẹ̀ àti agbada omi pẹ̀lú táwẹ́lì. Ó sáré gbé wọn wá fún un, ó sì mú ọ̀dọ́mọkùnrin yìí lọ sí ẹ̀yìnkùlé ìsọ̀ yìí. Mo nífẹ̀ẹ́ ibẹ̀ yẹn torí pé kò lọ sí ìta gbangba níbi tí àwọn èèyàn ti lè rí láti dójú ti ọmọkùnrin yìí. Ó lọ sí ẹ̀yìnkùlé ìsọ̀ náà kí ó bàa lè ṣe nǹkan ìkọ̀kọ̀ láti bùkún ẹlòmíràn. Ó mú ọ̀dọ́mọkùnrin yìí lọ sí ẹ̀yìnkùlé ìsọ̀ yìí, ó bọ́ ìbọ̀wọ́ rẹ̀ kúnlẹ̀ fọ́ ẹsẹ̀ kékeré yìí, ó sì núgbẹ. Lákòókò yìí ọlọ́jà ti padà dé pẹ̀lú àwọn ìbọ̀sẹ̀. Ó wọ ìbọ̀sẹ̀ sáwọn ẹsẹ̀ rẹ̀. Nígbà náà, ó wá ra bàtà tuntun kan fún un. Ó sọ ìbọ̀sẹ̀ yòókù sínú àpò, ó dẹ̀ gbé fún ọ̀dọ́mọkùnrin náà. Ó wá ní báyìí, mo mọ̀ dájú wípé ara ti tù ẹ́. Pẹ̀lú ìyàlẹ́nu, ọ̀dọ́mọkùnrin náà gbá a mú lọ́wọ́ pẹ̀lú ojúlókè, ó wò ó lójú pẹ̀lú omijé lójú ẹ̀. Ó sọ wípé màmá, ṣẹ́yìn nìyàwó Ọlọ́run ni. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣetán yìí.